Is the Lord and greatly to be praised in the city of my God, in the mountain of His holiness. Beautiful for a situation. You are the joy, you are the joy, you are the joy of the whole earth. Bó ti tóbi tó, lànà rẹ̀ tóbi, àánú rẹ̀ hùn mí o. Bó ti tóbi sá o, òun lòdodo rẹ̀, òdodo rẹ̀ tóbi. Ó tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í ẹni ọ́ o. Àrò ńlá tó ń gbọ́ jíjẹ mímu ayé gbogbo aláìlètàn o. Ọgbọ́n tó kọjá orí ayé, ọgbọ́n tó kọjá orí ayé gbogbo.
Olúwa ó tóbi, ó tóbi o,
Olúwa tóbi o, Olúwa tóbi o, ó mà tóbi, ó tóbi o, ó tóbi.
Olúwa ó tóbi o, Ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé, tá lè fi
Kò sẹ́ni ṣàfiwé rẹ̀ o.
Ó tóbi, kò sẹ́ni tá lè fi ṣàkàwé o.
Ó tóbi, kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o.
Ó tóbi, Olúwa, Olúwa.
Ó tóbi,
Magnify the Lord. Oh, magnify the Lord. The Lord is able.
Magnify the Lord.
Oh,
Oh, magnify the Lord. The Lord is
can I see your hands? Wave those hands to Jesus. Magnify him. He's the Lord of Lords. He's the King of Kings. Omnipotent, omniscient, omnipresent.
Magnify the Lord. Oh, magnify the Lord. The Lord is able.
Oh, magnify the Ancient of Days, the Lily of the Valley. Magnify him. He is able.
Magnify the Lord.
Oh, magnify the Lord.
The Lord is able.
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀.
Yes, Lord, there is no one like you. Thousands of stars proclaiming your glory every night. Yeah, every day. Great is your faithfulness. Morning by morning, new mercies that I see. There is no one like you, Lord. Lord, we worship your majesty. Gbogbo èémí inú mi, ó yìn ọ́ yàtọ̀, Ọlọ́run mi. Ìwọ tó mú mi la iná kọjá, tó fi mú mi gòkè, kí ni n bá wá fi fún ọ? Ẹ gbọ́, kí ni ajá mọ́ nínú oore ọ̀fẹ́ èyí tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run? Ó bá yẹ wá dá májẹ̀mú látinú ọlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yé ó sì ṣẹ. Ọba tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwárìrì ni wọ́n máa fi júbà rẹ̀. Ọ̀run ẹ̀ ohun ayé. Can you lift up your hands? Can you celebrate Jesus? It is not a man, it's God. It's not a man, it's God. Come on, celebrate him like never before. Worship him like never before. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọn kéde kéde o, ògo rẹ̀. Kí ni ó ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Bí Ọlọ́run bá jí Ọlọ́run, o ò ní torí ẹnìkankan yin Ọlọ́run, o ò sì ní torí ẹnìkankan má yin Ọlọ́run. Bí Ọlọ́run bá dá ọ, o ò ní torí ẹnìkankan má yin Ọlọ́run, o ò sì ní torí ẹnìkankan yin Ọlọ́run. Wàá yin Ọlọ́run nítorí Ọlọ́run. Wàá gbé ka nítorí pé ó jẹ́ Ọlọ́run. Tó o bá ń torí ipò tó o wà, tàbí ohun tí ò ń dojúkọ, tàbí ẹni tó ń bí ọ nínú, tó o bá torí ẹ̀ tó yin Ọlọ́run, ó kó fún ara rẹ̀ dànù ni. Bẹ́ẹ̀yàn bá sì kó fún ara rẹ̀ dànù, kò lè rí ìrà mọ́. Ẹ gbé ọwọ́ wa sókè, ẹ já gbé ọwọ́ wa sókè ká sọ fún Ọlọ́run. Ọlọ́run kò sẹ́ni tó dàbí tiẹ̀. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ló tóbi jùlọ. Ìwọ nìkan ló ga jùlọ. Ọlọ́run ni ò kì í ṣe ènìyàn. Ipá ńlá tó borí gbogbo ipá, okun tó borí okun, àrí ìró àlá ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ̀kú tó dá níbi tó wù ú, àmọ́ ọwọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà, alágbára gíga nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì bí òkè, èjì pọta bí kóyegi, òjò pòkè bí kóyẹ̀gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni òkè yóò ṣá, òkè yóò yẹ̀. Ìwọ nìkan lòkè ńlá arógun má tìdí, arabata ríbitì, arìbìtì rabata. Ìwọ ni ó dá wa, ìwọ ni ó dá wa, ìwọ ni Ọlọ́run wa. A gbé ọ̀gá nítorí Èkó, a gbé ọ̀gá nítorí Lagos State, ògo ni fún ọ. Thank you, Lord Jesus. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè? Kí ni yóò wá ṣe mí ṣe ọ́ tá ò ní lè máa júbà ọba òkè o?
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè
Ṣe mí nílé máa júbà rẹ̀ òye? Hallelujah. Hallelujah. Thank you, Lord Jesus. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Omi ayé tọrọ sí wa sẹ́yìn o. Ìwọ ló ò jẹ́ kó gbé mi lọ. Ìwọ ló ò jẹ́